Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Rí mi wọ́n táwọn yẹn ti ń gba lyrics, ọwọ́ àwọn àjọ làwọn yẹn ti ń gba tiwọn. So anybody tó bá ti ṣe nǹkan lórí social media, tó bá ti trend, èmi ni Genesis ibẹ̀, mi mò ń fún wọn. Mo máa débi pé ìsìn tó ń sọ yìí, èmi mo gbé sí wọn lẹ́nu. Bàbá Tinubu Jagaban, tó bá fẹ́ ṣe speech, presidential speech, ọmọ lọ ti ń gba speech president, èmi mò ń fún wọn. Daddy mi ni wọ́n ìbèrè lọ́wọ́ wọn. Tẹ́lẹ̀ mi sọ fún wọn pé 2040 wọ́n sì rule wa lọ́wọ́, ìgbọ́dọ̀ gbóyè ilẹ̀. Orí tí lẹ́gẹ́ kọ́, èmi lẹ́gẹ́ Miami tán sọ, èmi lẹ́gẹ́ Miami tán sọ. Mo fún release ni, mi ò fún tán, òun ni ò ṣe kọrin yẹn tán, kò sọ ìsanwó mi ló ń jẹ mí lówó, ó ń jẹ mí lówó.
Fi gbé ọwọ́ wọn sókè, òun á máa help wọn. Ṣẹ́rí Lizzy Anjorin, ẹni tọ́lọ́run dá, ilé tí Ọlọ́run kọ́.
Ṣọ́tán Mommy is here, mommy is here, beautiful mommy, mommy Adébímpé, kò ní bàjẹ́ fún yín màámi. Ẹ̀rín tẹ́ ẹ̀rín yẹn náà lẹ máa máa rí ẹ̀ ní fìgbà kankan sunkún láyé yín. Mummy, ṣé mo parọ́? Ọ̀rọ̀ tẹ́ sọ, èmi kọ́ mo kọ́ fún yín. Ah, tí n bá sọ, ẹ wo DMA Record bó ṣe wà yẹn, DMA Record ọ̀hún lọ ti gbà, èmi mo sign ẹ̀. Gbogbo orin tó ń kọ lọ́ndà DMA Record, Zibama ló ń kọrin lyrics fún wọn, wọ́n rà á lọ́wọ́ mi ni. Mummy Adébímpé, ọ̀rọ̀ tó tẹ̀ ń ṣe, mummy, ṣé èmi kọ́ mo kọ́ fún yín? Ọ̀rọ̀ mi kọ́ lẹ ti gba inspiration? Èmi kọ́ mo máa ń kọ́ fún yín pé mummy yẹn, ẹ̀ sọ báyìí, ẹ̀ sọ báyìí, ẹ̀ sọ báyìí, ẹ̀ sọ báyìí. Àǹtí Bukky Jesse nìkan lọ kí n rorí lọ́wọ́ mi tó lórí àǹtí Bukky, Ọlọ́run ló mọ̀ lówó òkè profusely. Mi mọ̀ táwọn ti lọ ń ra orin tiwọn. Bó ṣe jẹ́ sister mi, màá ní ẹ patronize mi, irọ́ ni. Àǹtí Bukky àlọ́ máa patronize mi mọ̀ àwọn profusely tó yẹ lè ṣe lórí orin àǹtí Bukky báyìí, orin wọn máa gba báyìí, àwọn fúnra wọn máa gba báyìí. Gbogbo àwọn tó ń ra orin lọ́wọ́ mi, composer ni mi. Tẹ́wọ́n gbọ́ composer onílà lóhùn o, olórin tó mọ́ ayé dùn, èmi ló ń pè bẹ́ẹ̀. So ẹ gbà bẹ́ẹ̀. Nazi dey run ada fún ìmọ̀ mi ẹ ní gbọ́mọgbìn ojú òní tí ẹ ní tẹ́lí tìkà. Mummy Adébímpé, ojú òní tí ìmọ̀ ṣe sí gbọ́nsìn. Mummy ní na you, my dear. Mummy ò kì í parọ́, àbí ẹ tó bá ń parọ́ pẹ̀sìmì náà ẹ̀ka Chukwu Emeka Uzor, DMA Record. See the chairman, the CEO of DMA Record, he say na confirm, na my hand dem dey collect lyrics. Yèé mẹ́sọ̀ gan, mo sì máa sọ fún ọ pé yèé mẹ́sọ̀ yẹ jẹ́wọ́. Ta ló fún yín láwọn inspiration? Èmi kọ́ mò ń kọ́ fún yín. Tínú bá bí mi, mo sì máa lọ gbé àwọn ìwé oníkálukú wa ìtí mo kọ fún president, governor, senators, VDM, èmi mò ń kọ́ fún.
Fúnra rẹ̀ tí ò lè wó ni.
Mo kàn ní kọ́ máa láòdì.
Kàkà bẹ́ẹ̀, gbogbo àwọn ọ̀tá ẹ̀ lọ́lọ́run máa ṣe wọ́n bí ó ṣe ṣe àwọn tí wọ́n gun òkè, tí wọ́n kọ́lé, tí wọ́n gun òkè, tí wọ́n sọ pé àwọn fẹ́ kọ́ Tower of Babel níjọ́ kìíní àná, tí wọn ò dẹ̀ rọ́wọ́ mú, tọ́lọ́run dà wọ́n lédèrú, tọ́lọ́run bínú sí wọn, tó jẹ́ wípé èdè àìyedè ó wọ àárín wọn. Tí ọmọ ọlọ́mọ yẹn bá ń ṣiṣẹ́.
But you know, sometimes, ká má parọ́. Mummy Adébímpé, I'm just imagine tí gbà tí mummy wà nírú age wa yẹn, mommy will be hot cake o, because look at the form of her lips. Mommy lips is very, very beautiful. Ọlọ́run. Sukiyahoo.com. You need what? You want to buy lyrics? Ah, 5 million ní lyrics tèmi, kò lè tó yẹn. How many minutes of lyrics you want to buy? ₦5 million. Once you pay me, I will put. If it's speech lyrics, irú tí mo máa ń tà fún President Jagaban, bàbá mi Tinubu, first citizen of Nigeria, 50 million ni per speech. Ẹni pọ́n máa ń wo pépà kan tó sọ, kan tó bá fẹ́ sọ, wọ́n máa ń kọ́ wo pépà. Èmi mò ń tà fún wọn. So ṣé president speech, presidential speech, àbí human being speech or non-living thing speech, which one do you want to patronize me? Donald Trump no, na me I dey buy, na me dey run am. Now ẹ yẹ kí n padà sórí mummy ṣẹ́rí. If you guys check mommy lips, oh my goodness, her lip is fire, her lips is beautiful. Mo sọ pé ìgbà tí mummy wà ní èjì mi, àwọn á kiss wọn gan-an. Mummy, Ọlọ́run, your lips, if I'm watching your show, I don't watch any other thing apart from your lip. That I love the way the angel Maleka tó curve lips yín, ẹ̀yin nìkan ló curve ẹ̀ fún, kò curve ẹ̀ fẹ́ lómi, because the pace of your lips, oh, torí mummy ò kì í ṣe jẹ̀nsí má màmá ni o. Ká ní mummy jẹ́ àwọn ìyá tó máa ń jẹ̀nsí má, you too beautiful. Ẹ wá ní kẹ́ sádọ́ọ̀gì máa sunkún sí yín.
Even your face. I'm kò imagine pé ìgbà tẹ́ wà níbi age wa yẹn, when you are in your early 20s, oh, and you are naturally endowed. Mommy is hot cake you. Anyways, ẹ jẹ́ àwọn ṣe ṣe wà lọ. Seriously, she's fire.
Tẹ́ ẹ̀ bá rí, èyí náà lè máa pariwo. Lẹ́nu ọjọ́ 3 last week, ah, wọ́n ti ti ọba small, ìjọba ti gbà lọ́wọ́ ẹ̀. Fóònù mi ń gbáyé, WhatsApp mi ń dún.
Mami, ibi táwọn ìlàdé yìí ṣe rí àwọn tó ń pariwo pé wọ́n ti ti ọba small, they are haters. But the reason why haters are spread by rumors are spread by haters. Sorry, rumor are said by haters, but the fools spread it. We have a lot of fools on Facebook and Instagram, on TikTok, everywhere, because they are fools. Like me now, before you see me broadcast something, ah, bóyá ẹnu ọgbọ́n èèyàn ni màá ti broadcast ẹ̀. Tọ́lọ́gbọ́n gan bá tún sọ̀rọ̀, màá tún jókòó, màá tún rò pé because èmi náà ní brain tèmi, my brain is working. Òun lè ṣe máa rí pé títí ṣàbá fún yín níṣẹ́. Gbenga Olabosode say, "I like the way she talks and her presentation, her analysis is topic is second to none." Their mommy is very, very educated and she's a nurse. So sọ̀rọ̀ mi yé yín, ṣẹ́rí títí ṣàbá ń kọ yín. Òun ló ṣe máa ń fi hàn l'assignment ipe you to go and crack your brain. Kó wá mú ìtí mo fi kọ́ ẹ yẹn, kó papọ̀ mọ́ tiẹ̀. But social media, ah. Pẹ̀sì mi ẹ ti bẹ̀rẹ̀. Ìgbà tí mo sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ wá fẹ́ lọ observe lips mummy mi like ẹ o. Ọlọ́run, lips mummy fine gan. Ká máa pààrọ̀, lips wọn fine, very very beautiful lips. She have the most beautiful lips, seriously. Wọ́n tún wá ní kíní táwọn òyìnbó máa lọ ń fowó ṣe yẹn, ètò ẹnu báyìí, mummy ní. But mummy ò kì í ṣe Gen Z máa, àwọn màmá tó máa ń make up, tó máa kàníyàn ẹ jẹ́ àwọn ìyá tó máa ń ṣe Gen Z máa yẹn. Ah, she will be fire o, too fine. She have a very beautiful look. So wèrè kan máa sọ̀rọ̀, ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé wèrè pọ̀ lórí media. Ọlọ́run, Ọlọ́run, kò dìgbà tí àwọn bá dé àrò ṣé rí wèrè ò sí lórí àrò mọ́. Ah, ìwọ ọmọ pé ní kílò má da fóònù mi rú o. Ṣé rí wèrè ò sí ní àrò mọ́, orí media ni wèrè kún sí. Tẹ bá ti dé àrò, ẹ mọ̀ pé ah, agboolé wèrè rèé. But wèrè media lẹ̀ ní tètè dá mọ̀, but you know them through their comments and through their updates. Now, èèyàn wà ní London, kò kúrò ní inú container ẹ̀, orí ẹ̀ ò ríra ẹ̀ pọ́n fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó ń rí láti London ní o, ojú ẹ̀ wá gùn débi pé ó fo gbogbo hours tó máa fi dẹ́kọ̀ débi pé ó di ọba small. Ó dàbí kí máa ṣọ́, kí n fi tèmi lẹ̀ ń sìn, kí a máa wò pé ẹ torí pé àdótòṣì o, mi ò like ẹ̀ torí iṣẹ́ ọwọ́ ẹ̀ o, ó ṣàbúrú o, kí a máa sọ pé life àdótòṣì mo fẹ́ máa ṣọ́ kiri life ẹ bá mi máa wá, ṣé ó lọ sí ọ́fíìsì ẹ̀ lénìí, ṣé ó lọ ibìkan lénìí? Àdó, you will never see me doing that. Nígbà tí pé mi ò ní life, I have my own personal life. Yeah, I have my own personal life and I have what give me joy. I'm not mad. My brain is intact. Now, èèyàn wá kọ́ síbẹ̀, wèrè kọ́ àti ẹ́sàdọ̀gì wọ́n ní ẹ́sàbọ̀dì náà kọ́ síbẹ̀ pé ìjọba ti gba ìgbésí ayé àwọn ọmọ òun o, làwọn ọmọ òun ò ṣe soríire o, wọ́n dẹ̀ ń gbé kiri. Like, seriously? Okay, what has that one got to add value to your life? Bẹ́ẹ̀ ṣe rí kinní yẹn gan, tó bá jẹ́ pé ẹ ti ya wèrè, you all should write it that whether it's true or bad or lie. What has that one want to add to our life? Why are you putting it here? You all should, nǹkan tó yẹ kẹ́ bèrè nìyẹn pé kí ló fẹ́ fi add value sí life mi, nǹkan tó gbé sí page ẹ̀ yìí sìn ẹ́, kí ló fẹ́ fi add value ipò òkè o, mo ti rí o, kí ni kí n ṣe sí? But irọ́ ni, ẹ̀yin náà wọ́n máa gbé kiri, ẹjọ́ tẹ̀tẹ̀ tí ń gbé kiri kò add value sí life yìí. Ẹ̀ yá, ẹ̀ pé, ẹ̀ kún, ẹ̀ fà, ẹ̀ kàn wá lójú kan bí omi adágún. Ìgbésí ayé yìí yóò lọ síwájú, ó kàn wá stagnant.
Ẹ́ ìbínú yẹn mo fi jáde níjọ́ yẹn tí mo fi ní gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí fún gbogbo rubbish yẹn, don't call me for that. Either gbépo sí o, àbí ẹ́sàdọ̀gì o, àbí àwọn tẹ́ mọ̀ pé wọ́n jẹ́ ọ̀tá Lizzy Anjorin, tó bá ti kọ aburú nípa ara wọn, don't come and ask me pé, "Z, is it true?" Can it èyí tó bá ti bí mi jọ yẹn, mi ìfẹ́ mọ irú èèyàn tó jẹ́ máa rí rubbish yẹn. I go insult you, I go insult you. So if you know that pé o ò fẹ́ rí ibi, pé ojú àṣà kiri ibi tàwòdì òrọ̀rọ̀ tí ò bá dẹ̀ gbọ́n yìí kínú kì í bàjẹ́, má lọ síbi tó ti ń tajà àbànújẹ́. Ọjà àbànújẹ́ ni gbépo sí ń tà, ọjà àbànújẹ́ ni ẹ́sàdọ̀gì ń tà. Àwọn tá à ń dárúkọ yẹn àtàwọn à ń kó bẹ́ẹ̀, ayé òkè wọn kó oríire rí. Ṣé ìtọ́wọ́ wà ní òkùnkùn tó ń pè ní pọ́sà pọ̀ndà tó ń tafà sínú mọ́lẹ̀, ṣé ẹ ti rí oríire tó bá èèyàn ń ṣe òkùnkùn, kò gbójú síta ṣe rí, kò gbójú síta ṣe nǹkan tó ń ṣe rí? Ṣe irú ẹ̀wọ̀n àìdábẹ̀ làwọn kan tó wá nílà káyè tójú tẹ̀yìn wà ń ta ẹ̀ wá ń gbọ́ nǹkan tẹ́ tó wà ní òkùnkùn ṣe? Ẹjọ́ oore wo lẹ́ni tó wà ní òkùnkùn fẹ́ ṣe fẹ́yìn tójú yín wà ń ta? Tó bá mọ̀ pé iṣẹ́ owó òun dá, ó máa ti ṣaṣọ lójú eégún tipẹ́. Ẹjọ́ kí ló lè tí yẹn láì ṣe Boko Haram? Boko Haram gan ṣí wọ́n ṣí mask wọn lẹ, ọ̀gá wọn gan ṣí mask ẹ̀, ọ̀gá wọn ṣí mask ẹ̀. So you all are now, anybody tó bá ti rí any propaganda, and let me say it once and for all now, if you see any propaganda on Pause Ponder or Gbéposí ni or Esadog ni o, or àwọn low life àtàyè wọn ti bàjẹ́ tí wọn ò tó ìgbẹ́ tí Lizzy Anjorin yà, yes, wọn ò tó ìgbẹ́ tí Yèyé Mẹ́sàn máa ń yà, torí ìgbẹ́ Yèyé Mẹ́sàn gan ní value ju gbogbo personal life tàwọn people yẹn lọ, gbogbo life wọn kọ́ta, gbogbo family wọn. Ìgbẹ́ tí Yèyé Mẹ́sàn yà, ó ní value ju wọn lọ. Tí wọn ò bá ti tó ìgbẹ́ Yèyé Mẹ́sàn, you see propaganda on their page and you say you are Lizzy Anjorin lovers. If you ask me, "Zik, can this be true?" I will block you. I will not say anything. I will just block you so that you won't be able to ask me stupid question again next time.
Wọ́n ń pè mí lọ́tún, wọ́n ń pè mí lọ́sí. Mo ní kẹ́rí Nǹkan tí èmi ò bá ti wá sọ nípa Lizzy lórí ìkànnì, ẹ má believe it.
Wọ́n lọ pè ìyá oníyà.
You people are so
Mummy, ṣe rí gbogbo àwọn tó ń pè yín yẹn, they are enemy of Lizzy Anjorin. They just want to believe, confirm pé okay o, nǹkan táwọn expect. Do you think most of them that say and Lizzy Anjorin love and they love her genuinely? It's a lie, it's a lie. Ìfẹ́ tó ní sádìyẹ òde nù o. Àwọn ló máa fẹ́ gbọ́. Tó bá nífẹ̀ẹ́ yàn, ó tiẹ̀ ní fẹ́ gbúrò aburú nípa ẹ̀, débi pé tó bá tó wá gbọ́ irọ́ táwọn ẹni bí ń sọ nípa ẹ̀, kí ló fẹ́ confirm ẹ̀ fún pé is it true? What has that got to do with you? I have never call Yèyé Mẹ́sọ̀ pé, "Ah, mo rí nǹkan báyìí, can this be true?" Why should I call her and be wishing her evil? What sort of nonsense is that? Why should I call her pé ẹ Yèyé Mẹ́sọ̀ o, mo rí nǹkan báyìí o? After àti wọ́n bá ń sọ̀rọ̀, tọ́rọ̀ bá jọmọ́ pé bí a ká ṣàwàdà, ká rẹ́rìn over it, we laugh over it. Ìpè ànákọ́lá, mo ṣe rí nǹkan o, àyà mi ká sókè o, àbí kí wàá pè mọ́mi adébí pé, à mọ́mi, àbí ẹ̀rí nǹkan tí mo rí nípa Yèyé Mẹ̀ṣọ́, ẹ̀ confirm. God forbid, God forbid. Mummy, wọ́n rí pé ẹ tutù ní lọ́ṣẹ́ ń pè yín. Ẹnìkan tó bá ti pè yín sí, ẹ má dá wọn lóhùn. Ẹ tó bá ti pè yín fún propaganda tó bá rí lọ́dọ̀ gbépo sí, àbí lọ́dọ̀ ẹ́sà dọ́ọ̀gì, àbí lọ́dọ̀ àwọn tí wọn ò tó ìgbẹ́ tí Yèyé Mẹ̀ṣọ́ yà, tó bá ti rí bẹ́ẹ̀, ẹ kọ́ tí wọ́n kẹ́ sáwọn sí blocking. Ìjọ mi wọ́n ní pè yín mọ́.
Evil.
So evil.
Tẹ máa ro evil síyàn lára.
Seriously.
Ah, wọ́n ti tí ó bá small o, wọ́n ti gbà á o.
Imagine. Because that's their aim.
Ah, ẹ rí ni.
Àwọn iná ń sọ pé Lizzy Anjorin is nothing, she have nothing. Woman yẹn tún ní ẹ tún bínú, ó ṣò pé oore tọ́lọ̀ ń ṣe fún lẹ̀ ń bájà. Gbogbo yín tẹ̀dẹ̀ ń bínú oore tọ́lọ̀ ń ṣe fún Lizzy Anjorin, oore ò ní tẹ̀yìn lọ́wọ́ tẹ̀ máa fi jáde láyé. Kì í ṣèpè. Tó bá tẹ̀yìn lọ́wọ́ láàárọ̀, á bàjẹ́ fún yín lọ́sàn-án. Tó bá tẹ̀yìn lọ́wọ́ lọ́sàn-án, á bàjẹ́ fún yín lálẹ́. Oore yín ò ní dalẹ̀. Orí ẹ̀kẹ́ ẹ̀ǹdẹ̀ lọ́lọ́run máa ṣe fún yín tó máa di àdánwò fún yín, because ìwọ tó bá fẹ́ kí ire ọwọ́ ẹ bá ẹ kalẹ̀, kí iṣẹ́ ọwọ́ ẹ bá ẹ kalẹ̀, tó jìṣẹ́ jìyà fún, tó làágùn sí lọ́sàn-án lóru, o ò ní respect pé kí tẹlòmíì bàjẹ́. Seriously, o ò ní gbàdúrà kó máa lọ́kàn ara ẹ pé nǹkan tó lọ ń ṣe fẹ́ni tó dùnú kó bàjẹ́, because títí ìwọ náà ò ní dalẹ̀, tí ò ní dalẹ̀ náà, because orí tí wọ́n ń ṣépè fún yẹn tí ò ṣẹ́ yẹn, orí yẹn náà ń jẹ́ kí títí ẹ sùn rọ̀. Seriously, ẹrẹ tó lọ ń dá lọ́lá, ẹ tó lọ ń gbà fún kò ní ti ẹ lọ ṣoògùn owó ni, ẹ̀yin náà lọ ṣe tiyín náà. Àbí tí Lizzy Anjorin bá ṣoògùn owó, wọn ṣàfẹ́ orí mi ṣoògùn owó, èmi náà dẹ̀ lọ ṣe tèmi. Tó bá yẹ pé ògùn owó lọ ṣe tó fi easy, àbí aṣáájú àwọn ọmọ yahoo tó sáré ṣoògùn owó tí gbogbo wọn ṣọ́kú dànù, tó bá yẹ pé ògùn owó ní Lizzy Anjorin ṣe láti yóò yẹ kó ti tọ̀nà.
But ẹ̀ ń wá orísun ọ̀la, ẹ̀ ń wádìí ọ̀la ni, ẹ̀ ń wádìí ọ̀la ni, because tó bá ń sọ pé ẹ wọ́n máa sọ pé ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ bí ipá wò ṣiṣẹ́ rí. Iṣẹ́ tí yóò lálùbáríkà ni. Ẹ lọ ṣiṣẹ́ tó bẹ́lẹ̀ da yín mu. Torí mo rí ìyá olójú palapàla bíi òbó ẹ sábọ̀ tó ti bàjẹ́ yẹn, ẹ ti mọ̀ ìyá yẹn, ìyá onílara tóun náà ń ta aṣọ ₦2, ₦5, tó yẹ pé kó tó tà á kọ́kọ́ máa bú Lizzy Anjorin, àkọ́kọ́ máa ranjú bí afọ́jú ṣèlú bí adófùrọ̀. Àwọn yóò ṣì yóò fò yá àyà àtòkù máa kọ àmọ̀nà ọ̀run máa lọ. Àwọn ìyá títí wọ́n ti bàjẹ́, títí wọ́n ti ta. Ẹ ẹ̀yin náà wo orú àwọn ìyá yẹn náà, torí pé ẹ fẹ́ tajà. You say we are acting out of, that is not acting out of love. That does not mean we are enemies. No, don't ask such things, because if you say you are acting out of love, you will not visit a hater platform. Haters platform have never for one day celebrate Lizzy Anjorin. They are looking for all the ways to bring her down. They are looking for all the ways to destroy her reputation. They are looking for every means to destroy her name. So what are you going to their page for if it's out of your love? Because ibi tẹ́ ti mọ̀ pé wọn ò fijọ́ kan sọ̀rọ̀ ẹ̀ dáadáa rí. Kò sí gbogbo gbàtẹ́ máa débẹ̀, ìbànújẹ́ bí ìbànújẹ́ lọ́mọ máa sọ. So kí ló ń fẹ́ gbé síta tẹ́ wá fẹ́ máa wish pé nǹkan tó tà sọ, ọ̀tá tó so mọ́ wọn tí ò délé wọn, nǹkan tó tà sọ lórí ẹ̀yàn fẹ́ máa confirm ipe ṣé tòótọ́ ni? No, let's think about it now. Let's think about it now. Ó dàbí kéèyàn kan pè mí sí pé Esabod sọ báyìí nípa nígbà tí Esabod gbé èmi àtọkọ mi síbẹ̀ torí péjì ẹ̀ torí à ń fi charity jalè, kẹ́nìkan máa pè mí pé, "Z, can this be true?" Máa kọ́kọ́ fún ẹ ní èpè ni, because you don't expect Esabod to praise me. She lies on people to feed her own miserable children. You say it was all over Facebook. Who are the people that take it? Adeyinka Nnamdi. The people that is all over Facebook, they are Lizzy Anjorin's enemy. You will never see none of our lovers that will take it. You said it was all over Facebook. It's not on my page. It's not on Mommy Adebi page and all the real warriors page. You will never see it there. So people that doesn't celebrate our success, that doesn't celebrate our progress, that doesn't celebrate our achievement. So what do you expect from them to celebrate? Ṣé àwọn yẹn ló máa ń gbé kinní ni? Tó bá jẹ́ pé orí àwọn lovers wọn lẹ ti rí, then you can believe, you can now ask, "Ah, can this be true?" But you saw it on our enemies page that they are broadcasting it, and you now said it's all over Facebook. It's not all over Facebook because it's not on my page, and it's not on Mommy Adebi's page. So mo ń sọ fún yín ni, ẹ lè má ní àròjinlẹ̀ débẹ̀. Sọ̀rọ̀ mi yé yín mà. Tẹ́ bá rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní ọ̀dọ̀ ọ̀tá, don't say you want to confirm it, because ọ̀tá ló sọ̀rọ̀, ọ̀tá ló sọ̀rọ̀. Ṣebí Kìrìsìtẹ́nì kan ló sọ pé ayé ló sọ pò lè ní láárí, ònìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ ò ní já sí ire, wòlíì ló sọ páyé rẹ̀ ò ní nítumọ̀, kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Orin Kìrìsìtẹ́nì kan nìyẹn. Ṣọ́rọ̀ mi yé yín? That is where I saw it there. Where? On Warriors Blog. Orí ibo lẹ ti rí? Mo fẹ́ mọ̀, ṣé olólùfẹ́ Lizzy Anjorin lẹ ti rí àbọ̀tà Lizzy Anjorin? Kí tó máa play Mọ́mí Adébímpé lọ. Orí ibo lẹ ti rí? Orí ibo lẹ ti rí? Adéyínká Nadi, God bless you. Funke Ayeni say, "I do block me, I do block negative. Me, my mental health is important." Seriously, if you want your mental health to be very important, you don't follow negative people. Otherwise, you'll be thinking about negative, negative. Yeah, the Bible says find out the truth and hold on to the truth. Adeyinka, oya, orí ibo lẹ ti rí? Because you say it's all over Facebook. I want to know. Ṣé orí àwọn tó súnmọ́ Lizzy Anjorin lẹ ti rí? Ẹ wo irú propaganda, ẹ wo irú propaganda tí Gistlover gbé síta lórí Fẹ́mi Adébáyọ̀ ǹsìn. Ọlọ́run dẹ̀ ló mú Fẹ́mi Adébáyọ̀, Ọlọ́run ló mú gbogbo wọn ló rìn kiri, Ọlọ́run ló mú wọn, gbogbo wọn pátá ló máa jẹ breakfast wọn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí Gistlover bá gbé nǹkan, a máa bá ganu sí, a máa fight fún. Ìgbà tó ti dọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ́ pé industry wọn ikú ni, kò sẹ́ni tó bá dá sí ẹ kọ́ máa ràn, gbogbo wọn ló máa jẹ breakfast lórí page Gistlover. Ẹ kò kọ́ lẹ́tà now. Gistlover gbé propaganda wá pé Fẹ́mi Adébáyọ̀ o, òun àti ìyàwó ẹ̀ já o, ìyàwó ẹ̀ lọ́jà o, pé Fúnkẹ́ Akíndélé o, ó ń dún ọkọ òun o, ó ń ṣe gbá o, Ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ṣoògùn o, ó dànù o, àṣírí tú o, ó ra mọ́tò fún ìyàwó ẹ̀ o, mọ́tò ẹ̀ l'accident o, ó ṣe gbá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń bú Fẹ́mi wípé Fẹ́mi olóko ṣúgà, Fẹ́mi olóko dógídógí, Fẹ́mi olóko kìíní kan. Àwọn kan ń bú ìyàwó ẹ̀, àwọn kan ń ṣe gbá. You have not heard this story from Fẹ́mi Adébáyọ̀. You have not heard this story from his wife. You hear it from the third party without evidence, without not even voice note of Fẹ́mi Adébáyọ̀ or his wife, without not even video of Fẹ́mi Adébáyọ̀. Where is ṣé ìyàwó Fẹ́mi Adébáyọ̀ lè lọ bà location jẹ́ kẹ́ má rí èèyàn kan tó máa fídíò ẹ̀yọ̀ kan pé kọ́ tiẹ̀ ṣe sneaking video? Mo ń bèrè, ìyàwó Fẹ́mi pẹ̀lú bọ́kọ̀ ẹ̀ ṣe lórúkọ tó wà ní location, ẹ wá ní rí èèyàn kan tó kàn máa hide, tó kàn máa ṣe sneaking video or kó kàn ṣe recording? But you all don't find out. This lover is meant to destroy people's home, is meant to destroy people's progress, and she have her cankers. She have people which she do to do it for. Ṣé ọkàn tí mo sọ yẹ yín? That page is there to destroy people's happiness. But you, even though Femi Adebayo and his wife fought, Femi Adebayo and his wife fọ́gi mọ́ra wọn lórí, what is my business? How is that one going to add value to my life? Ṣé èmi àtọkọ mi àkíní issue ni? So what is so fun about it tí Gistlover bá gbé problem ilé èèyàn síta? Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ní problem nínú ìlà ìmí inú yín gan, problem ẹ̀ cause to divorce kò tí ì rí tó. Inú yín máa wá dùn tó bá ti wá gbé ìgbésí ayé èèyàn síta pé Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀ ti jà o, Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀ ò sí mọ́ o, wọ́n ti fọ́ pọ́npọ́n mọ́ra wọn lórí o, ẹ̀ ó ń dún àwọn èèyàn káàkiri ni o, Fúnkẹ́ Akíndélé ló ń ṣe kinní o. Kí lẹ lọ ń patronize? Kí lẹ lọ ń patronize irú péjì yẹn fún? Irú story yẹn, kí ló fẹ́ fi add ìgbésí ayé value sí life tẹ̀yìn? Kí ló fi add sí value inú lẹ́yìn? Ṣé story yẹn ló fẹ́ tónú lẹ́yìn tó ti ń dàrú ló fẹ́ tóni? Oníkálukú ló ní nǹkan tó ń bá tu ẹ̀ nínú ilé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yín, ọkọ̀ òfun láyọ̀ rí àbí ìyàwó ẹ̀dẹ̀ ni òfun láyọ̀, but ẹ̀yin package ti yín. But ẹ bá ti wá rí i pé wọ́n gbé téèyàn síta lórí page, inú yín máa dùn, ẹ máa nọrùn. Ah, come and see o, my people o, na so we see am o. We hear say, a gbọ́ pé Fẹ́mi Adébáyọ̀, ẹ̀yin tèmi, Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó ẹ̀ máa ti dàrú. Ìyàwó ẹ̀ lọ́fọ́gi mọ́ kinní kan fún ẹ̀. Gistlover ló sọ bẹ́ẹ̀. Orí yín burú, orí yín burú. Fẹ́mi ò bá mú kùmọ̀ kó fọmọ́ ìyàwó ẹ̀ lórí, ìyàwó ẹ̀ ò bá mú kolokolo idẹ kó fọmọ́ Fẹ́mi lórí, kò add value sí life mi, kò dín, kò lékún ọlà mi. In fact, it's a waste of time for me sitting down and listening to Fẹ́mi Adébáyọ̀ predicament or Fẹ́mi Adébáyọ̀ sadness. Who cares? But ibi tí wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ nù yín nìyẹn, ibi tí wọ́n ti lọ́pọ̀lọpọ̀, whereas you all have your own predicament tí Gistlover ò gbé, torí pé ẹ̀jẹ̀ èèyàn kálẹ̀ ẹ̀jẹ̀ èèyàn ni ó máa gbé. Whereas Gistlover lies a lot. She destroy whoever he wanted to destroy. Ó ti pẹ́ tí Gistlover yẹn ti wà lọ́rùn Fẹ́mi tó ti fẹ́ bà ti Fẹ́mi jẹ́. Kí dẹ̀ nìdí? Torí pé Fẹ́mi, fíìmù Fẹ́mi ṣì ń trend, Seven Doors. Tó bá ń wá successful man nínú Nollywood industry yẹn lọ́jọ́ tèmi, Fẹ́mi ni láwọn ọkùnrin. Òun ló sì ń gbégbá orókè. Ẹ̀wò pàtí Fẹ́mi tí ń jẹ́ èèyàn ẹ̀bọ̀ kó lọ́lẹ̀ now. But Gistlover target the successful people nínú industry. But you all will sit down, you want to listen nípa kí ló ń ṣẹlẹ̀ nínú ilé wọn, whereas inú ilé tí yín gan ó ń jóná, ẹ̀ tí ì pa inú ilé tí yín ń jóná, but ẹ fẹ́ lọ wo inú ilé onílé tó ń jóná tí Gistlover gbé síbẹ̀. Òun ò dẹ̀ gbénú ilé ara ẹ̀ síbẹ̀. Ẹ rí i pé ìpàǹparẹ̀ olóhùn pàjá yín ṣe ráyín ni, ẹ̀yin lẹ́ ń ṣe ráyín tẹ̀lé bí ẹ̀ ń ṣe yàn. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ Fẹ́mi. Fẹ́mi pa ìyàwó ẹ̀ o, ẹ̀ ìyàwó ẹ̀ lù pa o, ó fọ́ pọ́npọ́n mọ́ lórí o, ó rí oògùn ní ẹ̀ o, wọ́n tẹ̀ l'accident o, ó dó Fúnkẹ́ Akíndélé o. Fẹ́mi ò bá dóyàwó president, he has nothing to do with my life. Fẹ́mi kò bá àmúyàwó governor, kó dó gbogbo wọn pa, kó dó gbogbo 36 state of governor of Nigeria Limited, kó kúrò bẹ́ẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní dóyàwó senator, kó kúrò senator, kò add value sí life mi. Ká ní kó máa add value sí life mi sìn, ẹ̀hẹ́n, àwa náà a máa sọ pé a máa gbé sórí ibi gálà. Kò add value sí life mi. So ẹ máa ṣòṣì kiri. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòṣì lọ́dọ̀ Gistlover yẹn, ẹ máa ṣòṣì yín kiri. Èèyàn lè wálé ayé ẹ̀ náà kó máa ṣòṣì. Àwọn ẹ̀dá kan wà, oríṣiríṣi ẹ̀dá ló wálé ayé. Àwọn kan wá jèrè, Àwọn kan dẹ̀ wá ṣàṣedànù. So ibi tó bá belong sí ló máa mọ̀ pé ṣé àwọn èèyàn tó wá jèrè, ṣé club wọn ló wà ní àbá àwọn aláṣedànù. Ó yá, mummy, à ń gbọ́ yín jàre.
Kò tẹ́rú tó ń lọ síbẹ̀, kò tẹ́rú tó ń ṣe ṣó ń bẹ̀, kinní kan kinní kan. Níjẹta, òun náà wá, ó wá ṣó yín. Gbogbo èyí tí ẹ̀ ń gbèrú rumour yẹn káàkiri, ẹ wà obsessed pẹ̀lú ẹ̀ ni.
Seriously.
Tí ẹ bá rí nǹkan kan, ẹ kàn fabricate lies. Èrò yín, èrò burúkú yín lórí ẹ̀ kò ní ṣe lórí Lizzy Anjorin, orí tiyín àti àwọn tó bá fẹ́ràn yín ló máa ṣe. Gbogbo àwọn tó fẹ́nu wọn sọ irú rumour bẹ́ẹ̀, ọ̀run á dìde, ọrọ̀ ajé yín, ìjọba á gbà á.
Àṣẹ o.
Ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, bóyá ẹ ń ṣiṣẹ́ lọ́ndà èèyàn ni, ọ̀gá yín á gbógun tì yín, wọ́n á gbaṣẹ́ lọ́wọ́ yín.
Àṣẹ o.
Tẹ́ ẹ jí, ẹni tó bẹ̀rẹ̀ sí ní kúrúkúrú mọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ jí láàárọ̀, tẹ́ ẹ rí nǹkan kan fi inú yín rò, tí ẹ rò bí tàwọn ọmọ yín ṣe máa dáa, tí ẹ rò bí iṣẹ́ yín ṣe máa dáa, tó jẹ́ pé ẹjọ́ Lizzy Anjorin lẹ gbé wá sórí íńtánẹ̀tì láti wá sọ pé ẹ jẹ́ kí a dúró mọ̀ yín síta, ọ̀run á gba iṣẹ́ lọ́wọ́ yín, ọ̀run á mú iṣẹ́ yín á ṣe ṣìbáṣìbò, ẹ ní rájẹ jẹun. Bọ́lá Títọ́ àmọ̀ pé how are you? Abímbọ́lá Ọmọ́táyọ̀, how are you? Mi mọ nìkan nìkan tó ti kọ nǹkan tí mi ò rí. Ẹ má bínú tí n bá ti rórúkọ yín, kíní ò ń gbé lọ. Ṣódàmọ́lá Oyèwọlé, how are you? Alájà alálìbáríkà, how are you? Ẹ kọ bẹ̀rẹ̀ àwọn tó jẹ́ wípé bóyá ẹ̀kọ̀ọ̀kan náà máa ń wo social media, tó jẹ́ pé once a while, bóyá wọ́n ti wò 3 weeks ago, tọkọ̀ wá ríru rumour yẹn tó ń fly, àwọn yẹn láwa náà wá ń pè mí náà ń pè mí náà ń pè mí ní mẹ́sàn-án mẹ́wàá ni mò ń rí àṣọ àwọn mi ò rí certainty pé wọ́n believe nínú wọn wá pé ẹ kí ni mummy ò bá tún sọ. Kò sí nǹkan tó jọ. Ta lẹ gbọ́ ní pé ìjọba, nígbà tí kì í ṣe àárín bóyá wọ́n fẹ́ gba ọjà kan on a private landed property, ló kọ́ shopping mall ẹ̀ sí, tó dẹ̀ ń san owó, tó ń san tenement rate? Ẹ mọ gbogbo adúrò owó tí landlord àti landlady máa san lẹ́kọ̀ọ́. Tó bá fẹ́ kunlé ẹ̀ gan, o máa sanwó. Wọ́n máa sọ fún ẹ pé ò lẹ́tọ̀ọ́ àti kunlé ẹ ládùúgbò yẹn. Tó bá fẹ́ renovate ilé ẹ, wọ́n máa sọ fún ẹ kókó vacate gbogbo tenant tó wà ń bẹ̀, wọn ò lè ṣiṣẹ́ mọ́ wọn lára, ò lè ṣe anything mọ́ wọn lára, àfi ibi tí tenant ò bá sọ jẹ́ pé and Obas Mall is built on a 1 acre.
Wọn ò mọ bíbẹ̀ yẹn ṣe rí ni màámi. Ẹ sádọ́gì fúnra rẹ̀, tó bá dé Obas Mall, tó bá padà wá, ó máa fẹnu ẹ̀ gbolẹ̀ báyìí: "Lizzy Anjorin, má bínú o. Lizzy Anjorin, má bínú. Mi bàbá ti bọ́ lájà, mi bàbá ti bọ́ lájà, má bínú." Torí kò sẹ́ni tó bá jẹ́jà tó bá jẹ́ tó ajé bá ṣe gbogbo rí tájé bá kalẹ̀ rí. Ìwọ tó bá dé Obas Mall yẹn, ò ní lọbẹ̀ kó dé kó sọ pé wọ́n ti bẹ̀ pa. Ò ní lọbẹ̀ kó dé. Èèyàn kó odidi mall, she is using it for herself. Ṣé ẹran kékeré lẹ pé Lizzy Anjorin? No, seriously. Who is using a mention name to Lizzy Anjorin, my mentor? Who is the person? Send it to me on my WhatsApp. Let me see if I can flag that page. Lizzy Anjorin, my mentor. The person that is using Lizzy Anjorin name to celebrate Adotoshi daughter. No, don't put link on my profile, on my comment. It Facebook will filter it. Send it to me on my page. Maybe I can be able to flag that page. Wọ́n kò lè lọ ṣe orúkọ lórúkọ Zima máa ń sìn nǹkan fi máa bú Lizzy Anjorin. Kò sí nǹkan tó ń ṣe. Ẹ̀yin tẹ́ bá ti rí àwọn tó bá lo orúkọ tó jọ mọ́ orúkọ mi tó fi ń comment fi bú Lizzy Anjorin káàkiri, open your eyes, it's not me o. Tẹ́ bá lè lọ lárí mọ́, tẹ́ lọ sọ pé Z ni, wàhálà tí ń nìyẹn.
Sọ̀rọ̀ mi yé yín? Tó bá dé Obas Mall,